One TV.
Hello, everybody. My name is Olufunke Akindele Bello, and you're watching Scene One TV YouTube channel. Here is your one-stop hub for African entertainment.
I'm not really happy the way you are treating that girl Esther now.
Ṣe girl, ṣe látẹnumọ́ báyìí, ṣe we have talked.
You think you can treat me like that and dump me? You fool!
I didn't do anything.
Don't lie, you did.
Shut up! Move it!
So move it. When you get to the station.
Give me today.
Mama, Mama, wait, please.
you go give me. You go give me, Peter.
Here you get to watch the latest movies from Scene One Production, comedy, TV shows, latest news.
Ìwọ orí pọ́nrẹ́ ni ọ́. Ìwọ wá tẹnumọ́, I don't know you, I don't know you. You know me àbí you don't know me?
I know you.
Talk before I blow your head.
I know you.
Peace and progress of the town of Ayetoro.
That's right.
So if you're not subscribed, why don't you click on it? Subscribe now. Little secret, click on the bell icon so you get to know anytime there's a new upload.
Scene One TV.
Akúṣẹ̀lẹ̀ bọ́ọ̀sì Dàjàmbálì lẹ́sìn tó ṣe bẹ́ẹ̀ óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́dà panáko tó sùn ọmọ ìjọ yìí ọmọ ghetto tí ìjọba gan ẹ̀ ìjọ òótọ́. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí sílẹ̀ tí gan farakí ọmọjọ yìí skoda lọ gbégi níkì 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 gan yarí ó sáré kò dorí mú àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko India ghetto àwọn ọba ní àjàgbà wọ́n bá ní àjọrọ̀ wọn nàpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀ India ghetto yé wọn fọ̀rọ̀ síkú bí àgbà wọn dẹ̀mọ́ bí ológbò wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FC ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Yibo was born in the ghetto, bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto, màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ.
Ojo, ibo ló ń lọ?
Ṣé wọ́n mọ̀ pé ńlọfẹ́ lòun ni?
Ah, mẹ́sìngè. Ó yá, jẹ́ á lọ.
Ariwo ni wọ́n fẹ́ pa ṣáínà fún ni ẹ̀. Mo tiẹ̀ wo gan mi rí network ìgboro àbí onílò bá ṣe. Àmọ́ bó ṣe ń lọ ẹ̀ o.
Eré la wá ṣe àbátìjà wà pé yẹn bẹ́ẹ̀ òkè èmi kọ́ ni mo máa judge fúnra mi. Ẹ̀yin tèmi, ẹ̀yin ni máa fi yín sí pé kẹ́ judge, ẹ̀yin lè máa sọ ohun tó win fún mi nínú àwọn méjèèjì. Ṣé ọ̀gbẹ́ni sójà torí ẹ̀fọ́ ká sílẹ̀ ni àbí sísí Cinderella? Ẹ̀jẹ̀ wo ló win nínú àwọn méjèèjì? Ọ̀fẹ́ lòun! Ọ̀fẹ́ lòun! Kó wọlé bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, mú ẹ sọ lẹ́ẹ̀kan, èyí tá a bá wá dé nì kó ṣe kí ni kó lè ti jà o, eré la wá ṣe. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun fẹ́ bá ti jà wá, ó yẹ kó mọ̀ pé mi gan mo wà nílé, kò yẹ yín. Èmi ni ìyá àbẹ́tẹ̀ gbogbo ibi táwa símìsì lórúkọ tèmi. Èmi ò tí ì yorùkọ padà o. Ẹ bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ọ̀ bẹ́ẹ̀ ọ̀ bẹ́ẹ̀ kìjìkì jàjàjà síbi lórúkọ tèmi o, èmi ò tí ì yorùkọ padà. Èmi nìyá àfi gbogbo àbẹ́tẹ̀ yìí, gbogbo bíbá ìjọba dẹ̀ lọ ṣe kí n tó bá lọ forí bẹ́ lásán, a máa gé apá, a máa gé tán ẹ̀, a máa lọ ṣe kí ni, a máa lọ fi bọ̀ ògùn kò yẹ bẹ́ẹ̀. Tó bá lọ ojú lásán, a máa ṣe kí ni, a máa jojú ẹ̀. Ẹ ṣáà mọ̀ èmi síbi, èmi ò sínú Mountain Dew o, kò yẹ ibẹ̀ yẹn. Mountain tó ti diw, òkè tó ti bàjẹ́ ló ń pè Mountain Dew. Àmọ́ ṣe é mountain tèmi, ẹ ṣáà mọ̀ láti àyè wà sílẹ̀ káàkiri tí ò wá lè dá Síbẹ̀.
Wọ́dà.
Èmi ni.
Anyway, I seen it like you know left lórúkọ tèmi. Ṣé fẹ́ gbọ́ ìyálà jẹ ohun tó bá wà lẹ́nu ẹ̀?
Ẹ, ó yá náà.
O lè bú èmi torí pé kí ni mi lọ́yàn mi nídìí. Mo fẹ́ gbọ́ tẹnu ẹ̀, ó yà sọ tẹnu ẹ̀. Sọ́dọ̀ wa akẹ́kọ̀ọ́ lójú ọlọ́rọ̀ ni o. Sọ́dọ̀ wa ẹlẹ́nu màrí máa sọ ẹlẹ́nu yọ̀yọ̀yọ̀.
Yẹlẹ. Àbí gbogbo ìṣe mọ̀, orúkọ tèmi ni Ṣọlá Star. Ẹ ṣàmọ̀. Ẹni sùúrù. Gbogbo ìṣe mi ò pariwo torí mi ṣe China phone.
Ìyálà ìyá ẹ̀lẹ̀ ìbọn ló ń gbé. Sọ́dọ̀ wa a máa bọ̀ síkù bí àgbà ni. Àwa ṣe kí ni? Àjẹmọ́ bí ológbò láti sùsè. Sọ̀rọ̀ ariwo kan sọ̀rọ̀ ó yá ó yá ó yá ó yá ó yá.
Kí ló ṣe tó ń bẹ náà? Ó dẹ̀ ní sùúrù.
Ó dà mò ń gbọ́.
Jẹ́ kí n ṣàdúrà kan fún ẹ bèbí mi.
Mò ń gbọ́.
Ó ṣàmọ̀. Ajé ayé ò ní bà ẹ́. Ọlọ́run.
Ó lè sọ̀rọ̀ ni.
Mi ì lè sọ̀rọ̀.
Ó lè panudé. Anyway, báwo la yé àná ṣe rí?
Ayé àná mi dà Ọlọ́run.
Báwo la yé òní ṣe rí?
Ayé mi ò ní dà.
Ayé òde ní dá bó ṣe wà yẹn. Olóòtú ayé ò ní dá, ayé ò ní dá, ayé ò ní dá, ayé ò ní dá.
Ẹni sùúrù, ó yá náà. Ọlọ́run. Dádì ẹ lọ sí hospital.
Kí ló ṣe bàbá lágbàbá ẹ̀?
Ọlọ́run. Nígbà tí bàbá ẹ dé hospital fẹ́ lọ fẹ̀jẹ̀ lẹ̀. Nígbà tí bàbá ẹ dé bẹ̀, wọ́n ní ògógóró rù lára dádì ẹ. Ọlọ́run. Ẹni sùúrù.
Ó dà ń gbọ́ ẹ.
Tó nígbà tí bàbá ẹ débẹ̀, tọ́nà ògógóró rù lára dádì ẹ, wàhálà ẹ̀jẹ̀ dádì ẹ lọ́ fi ń sterilize ní hospital.
Ọ̀gá dé kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Kí ló tó ń wò báyìí? Sọ̀rọ̀ tó ń wò bí let us pray. Ó dà wọ́n ní kí yàrá ìyá ìyá fọ́tò, ìyá ẹ̀ ń dẹ̀mọ́. Tí yàrá ẹ̀ bá kú gan, wọ́n máa ṣòbítúárì ẹ̀ nà. Sórí. Oko ló ti gbọ́, oko ló ti gbọ́. Àwọn tó gbọ́ lẹ́kọ̀ọ́ tó yí ẹ, àwọn là ń bá ta. Ṣé àwọn ètò ẹ̀kọ́ pọ̀ ìyẹn ìwé? Ó dà ṣẹlẹ̀ fẹ́ ọkọ̀ pàtẹ́wọ́. Ṣẹlẹ̀ fẹ́ ọkọ̀ pàtẹ́wọ́. Ìyá ìyá ìyá. Ó dà dúró náà. Ajá kú, ológbò náwó. Kí làwọn méjèèjì? Ẹ̀rọ ògún ní ìyálàjà ẹ̀. Ẹlẹ́tẹ̀ ìpamọ́rí mọ́mọ́. Ẹlẹ́tẹ̀ ìpamọ́rí mọ́mọ́. Pamọ́ pamọ́ pamọ́. Ṣé náà ló wọ́n gbọ́? Ẹ̀tẹ̀tẹ̀ ló wọ́n rà. Ẹ̀tẹ̀ tákìrì tákìrì tákìrì.
Ọ̀fẹ́ lòun! Ọ̀fẹ́ lòun! Ókè, mi ò ní judge. Bó tilẹ̀ yẹ pé mo ti fẹ́ tó ti win, ṣùgbọ́n ṣe kí ni òní ò ní judge. Ẹ̀yin náà lẹ tún máa judge. Ẹ jẹ́ ṣé yàn fásitì lè lórí tó jẹ́ yàn tèmi ni. Àbẹ́ èèyàn àgbọ̀dọ̀ sọ pé èèyàn kò ẹ jọ dáná mi náà wọ́n.
Akúṣẹlẹ̀ fọ́ọ̀sì Dàdàbàlì lẹ́sì tó ṣe bẹ́ẹ̀ ó yá ìwọ náà mọ̀ so ní kíkọ́dà panáko tó sùn ọmọ ọjọ́ yìí ọmọ ghetto bí tó kù gan ẹ̀ ìdúró wò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto, tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú ṣé mo jọmọ Yankee, àbí mo jọmọ Germany, má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì, ibi tí bá ti ń kí, bàbá náà tí mo yarí bí abókí, bọ́ bọ́.
Owó abẹ́ olóko gbọ̀nà mọ́ wọn lọ́wọ́, wọn ò ní wá rárá.
Àwọn ò ní fẹ́ fẹ̀yìntì lórí ọ̀kadà.
Ọlọ́run ẹ̀yìn aláwọ̀ wo jọ ooo.
Ti ẹ̀ dá bẹ́ẹ̀, ẹ wò, ẹ dúró bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ṣé ẹni tẹ́ bá ń gbọ́ wá sí mi lòpin sinimá. Ibi tó ń pè bẹ́ẹ̀ rè, ẹ̀yin believe pé ti win ọ̀fẹ́ lóhùn. Kò já o, èmi yànyàn tí yànyàn bá ń kí bàbá wọn ló ń kí. Ẹ sí ọmọ tó máa gbéná wojú ẹkùn mi, ìwádìí òmùgọ̀.
Ẹ stop ṣe bẹ́ẹ̀ dangbana, àwọn ọmọ kú mọ̀ọ́sẹ̀ lábàá yìí kò jọ kò jọ lákẹ́, kò jọ lóko níbo àbúrò kì í ṣídìí hàn yá ẹ̀.
Ah, mo ṣe mọ̀ kó lórí burúkú ni gbogbo yín ni. Ọ̀rọ̀ yín dàbí gúnugún tó mẹ́bọ́ jẹ ni. Ìyá aláya ní ti máa gbẹ́ lójú lásán, ẹ máa pariwo ẹ̀fù ni.
Ẹ dáadáa bá ní farabalẹ̀, wọn jọ yí ẹ ni. Ìbọn lójú kan yára pààyàn.
Fi ẹlẹ watermelon mama, ìyá ẹ̀ mọ̀ rí ẹ rárá. Wà ẹ ti bá kú mulẹ̀ o, ẹ dẹ̀ ti pé kó sílẹ̀ ẹjọ́, ṣé ẹ ti gbàgbé pé kòtò gangan ní final judgement? Ìyá yẹn ẹ̀ ní wò tán.
Tọ́tọ́ dẹ fọ́ ọba lẹ́kẹ́ fóun tó ń bá yín sọ lásìkò de bá dàn ó síbi tí o dé mu sí káyọ̀ kankan fún yẹn ò dábẹ́kúta tó bá ń bá yín sọ kẹ́ máa gbọ́ o.
Ìtàn wá dákẹ́nu ẹ̀ sórí ló sọ. Ṣó ń gbọ́? Tani kí sábà ń kí? Ìjà yín ló ń kí. Nímú tó gùn gan, àní wò tán.
Ní kí jọjọjọ má sọ̀rọ̀ jù ṣọlá wà, àwọn kì í sọ̀rọ̀ jò, àwọn fọ̀rọ̀ síkùn bí àgbà wá ṣe kí ni.
Akẹ́kọ̀ọ́ bí ológbò.
That is to say.
Àti gọ́fà.
Ẹ̀yin ọmọ mi, ẹ̀ ṣí lọ, ẹ̀ ṣí lọ, ẹ̀ ṣí lọ,
Ẹ̀yin pẹ́ sí lè kúrè.
Ẹ̀yin bá àwọn ìlànà lẹ kéré sí nọ́mbà.
Báraka wa fàwọn eléyìí lẹ o, àwọn eléyìí wọ́n bóun lé, wọ́n tún mọ òun lò ní o. Tàbá takùn ọmọ ìwà ìlàsà máa jẹ̀bi Ọlọ́run ni o.
Wá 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 wá, dá padà sórí ìyàwó lèmi, mo kọ́ ìyàwó lakọ̀ kọ́ ṣẹ́jọ́ wọn, ẹjọ́ tèmi ni.
Bánjí, mo ti dé láti ibi iṣẹ́ ni.
Irú ìbéèrè wo nìyẹn? O laago lọ́wọ́, o wo táìmù àbí òun ní máa sùn.
Ó ga o. Ẹ I go love o.
Ọmọ èmi gan máa fọ́ yìí lọ.
Ẹ tiẹ̀ gbọ́ náà, kí ló ṣe ilẹ̀ tí tó kàn máa ń gbọ̀n tẹ̀lé bọ̀bọ̀ iná? Ṣé tó jẹ́ school boy nàbí kí ló happen gangan náà?
Ọmọ wa fìyẹn lẹ̀, school boy or no school boy, kò ní bí wọ́n gan ṣe ṣe pẹ̀lú bọ́ọ̀là.
Jọ̀wọ́ o. Ẹ bọ́ọ̀sì, mo ń yá di reality o. Ṣebí torí bọ̀ boy ni left station wà wà station nígbà tó ọlọ́pàá mú wa torí fàmì onífàmì.
Ẹ wo Nikki Bọ́sì, ẹ fọ̀rọ̀ lẹ̀, ẹ má waste statement, ẹ jẹ́ kó ọmọ máa ṣayé ẹ lọ, èmi gan máa love lọ́wọ́ tí ma ẹ ṣe kí ni.
Pààrọ̀ lọ, pààrọ̀ lọ.
But ṣe bí mo ti sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ pàdánù girls ẹ̀ wọ́n.
Bánjí, mi ì ní lè ṣe é, ó yẹ kó mọ̀ so now. Tí bá ṣe bí àdá pé mo ti ṣe bí assistant Jésù Kristi ní now. Friendship ò lè expire kó pọ̀.
Wo bó ṣe ń sọ̀rọ̀ tó náà, wo bó ṣe ń sọ ọ̀rọ̀. Má bínú, má bínú, má bínú. Ṣé àwọn ọ̀rẹ́ mi tájọ́ ṣiṣẹ́ kí n tẹ̀ ní òkè ẹ wá lọ meet ìyàwó mi, ṣé bó ṣe máa bá wọn sọ bíi first class tọ́ọ̀gì náà rè?
Bánjí, jọ̀ọ́ o, dákẹ́ ń bẹ̀ pé fa gbogbo yẹn ò rí mi bẹ́ẹ̀ kó tó wá fẹ́ mi ni. Gbàgbára lẹ̀jọ̀ tẹ̀pí lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ burúkú ò lè kúrò lẹ́nu kòwé kò pọ̀ ìyẹn lẹ̀ o.
Ọ̀rọ̀ burúkú lè kó lẹ́nu kòwé.
Yes now.
Lóòótọ́ mo rí ẹ bẹ́ẹ̀ kí n tó fẹ́, but o promise mo máa change now. Sori, gbọ́ òótọ́ ọ̀rọ̀. Sori, irú yìnyín báyìí lẹ máa ń jẹ́ káwọn èèyàn lérò pé ọmọ burúkú ló ń jáde láti ghetto, whereas ọmọ gidi tó ń jáde láti ghetto wọ́n pọ̀ gan o. Yes. Now gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, kárí èèyàn kan kó ní òun máa fún ẹ ní ₦1,000 fún ọ̀rọ̀ ẹ̀yà kan ṣoṣo tó jọ̀rọ̀ ọmọlúwàbí, ọ̀rọ̀ gidi tó bá jáde látẹnu ẹ̀, kó ẹ̀ ló máa gba ₦500 lọ́wọ́ ọ̀wọ́ fọ́ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan tó jọ̀rọ̀ burúkú tó bá jáde látẹnu tiẹ̀. Now tell me, ṣé o máa lówó ni àbò máa tálíkà?
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Sin One family, all you have to do is download the Sin One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more.
You can also follow us on all our social media handles at Sin One TV. Sin One TV.
Nollywood at your fingertips.
Lẹ́fítì lélẹ́yìí, ó lélẹ́yìí, ó lélẹ́.
Èèyàn ní kí sáyà. Ẹ olówùrọ̀ gẹ̀. Ó lè má máa ṣe yẹn mọ́. Ọ̀yà lẹ́fítì mi bébì.
Èèyàn bọ́ sí lélẹ́yìí, ó lélẹ́yìí.
Ẹ wá kí ló ṣe Skoda?
Olóhùn fẹ́ lọ púpù.
Ẹni ó má máa ṣe yẹn mọ́.
Ẹ gbogbo ọmọkùnrin dáràn. Ọmọ ilẹ̀ ló jà Ibo.
Ọmọ ìdán dáràn. Wẹ́ẹ̀ níbo níbo happen.
Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ Ṣẹlẹ̀.
happen.
Ṣé Sunday wà pẹ́ jù padà?
Where you dey?
Sunday náà náà.
Ṣé Sunday ò pẹ́ jù?
Sunday yẹn ti pẹ́ jù.
Tí ìsọ pé Sunday ni mo pè.
Anyway, no problem.
Wà á bọ́ sí ọmọ ayé wa, ìbejì ló dì mú yẹn. Bọ́sítì. Data.
Data. Lẹ́tí ló wèrè, ó máa ṣe é ṣe, má wọrí.
Àti school tí ìyá ẹ lọ ni o.
Yóò kàwé ní data rẹ̀ náà ni.
Àwọn tí ń gọ́ nìyẹn.
Lefty, àti mi leave am for am, make we go dey do our yama go. Ẹ ṣí mi lẹ̀, mood mi ti bàjẹ́.
Lefty ní sùúrù. Mo nínú wèrè. Gbogbo equation Brian la máa bá ẹ get. Gbogbo Pythagoras theorem, almighty formula.
Lẹ́tí èèyàn tí ọjà ló ń dapòrò o, ó ṣáà ti yí ẹ, ṣe jẹ́jẹ́ o.
Ẹ gbójú ń bẹ̀, ṣe bẹ́ẹ̀ ra lẹ́sà gbójú.
Let's go, let's go, let's go.
Ẹ ṣí ya mi lẹ̀.
Lẹ́tí o ti ń jí sòrò o ti ń jí sòrò Lẹ́tí, o ti ń jí sòrò, o ti ń jí sòrò, o ti lọ ń jí sòrò lọ́fọ̀ọ́mọ onímọ̀ chance àbí.
Báwo ni madam, ǹjẹ́ gbọ́ nǹkan kan nípa ẹ̀?
Mi ì lè gbọ́ nǹkan kan nípa ẹ̀ kí n má ti wá sọ fún yín.
Madam, madam, anyway, ọlá tí lọ́ọ̀yà yín lẹ̀ ń jẹ́, because èrè tí mo rí yín, mo rí yín nírì ẹni tó mọ ibi tó mọ yín wà tẹ́ ẹ fẹ́ sọ.
Ah, ah, DPO, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá. Ṣe rí bí ẹ ṣe ń gbìyànjú àti wa, bẹ́ẹ̀ náà làwa náà ràn yín lọ́wọ́. In fact, wọ́n ti tú gbogbo ilé, wọ́n dẹ̀ rí international passport ẹ̀, èyí tó túmọ̀ sí wípé kò tí travel abroad, ó ṣì wà within wa.
Anyway, lọ́ọ̀yà, mo mọ̀ pé ẹ̀ náà mọ nǹkan tí òfin sọ lórí irú case báyìí.
Of course.
Àbí?
Bẹ́ẹ̀.
IPA wọn dákẹ́ o, they are making case. Mo jí sọ fún yín ni.
DPO, mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀bàyéjẹ́ ènìyàn ló máa ń ró oníṣẹ́ ibi mọ́ aṣọ tí a ò dẹ̀ ní bá wọn ṣe láéláé. Ṣẹ́rí, as soon as tá bá ti rí, àwa fún ara wa la máa mú wá sọ́dọ̀ yín.
All right, mo gbà yín gbọ́.
No problem. Thank you very much.
You're welcome.
Madam.
All right.
Máa la ska ojú ẹ̀ dáadáa, ọmọ àlè.
Ìyá ò ní wa mú.
Ilé àtọkàn ni wàá dẹmọ ìkú lójú. Ó máa stop ṣe bẹ́ẹ̀ ni.
Double mark. Òun wá mọ̀ so wọ́n lè léyìí. Alẹ́ yàtọ̀
Ó máa stop ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ kan.
Double mark. Give am pa. Mẹ́wàá ìlà.
Ìyá ẹ̀ máa gbójú ń bẹ̀, ó yí ẹ.
Irọ́ má jẹ́ gbójú o. Wọ́n lè decorate ẹ̀ lówó ọ̀pọ̀ o. Máa bẹ́ẹ̀.
Ọmọ àlè rí rẹ.
Wọ́n á mú lọ́nkàn. Aṣọ wọn já ẹ̀ lójú asáré.
Ẹ wọ́n na last call am ẹ̀yà ìgò tiẹ̀.
Ìwọ̀n kan gbọ́dọ̀ fọ́ ọkọ̀ àwọn tèmi yìí o. Torí bọ́wọ́ mi bá ṣe ràn òun lèmi ṣe ń jẹ mọ́ ẹ.
Ajé àwọn ọ̀rọ̀ lọ́jọ́.
Jọ̀ọ́ o.
Ẹ mọ̀ kan tó happen sí.
Happen.
N ti get tọmọ yẹn ń gbé.
Máa gbà yìí.
Blooms Hostel ló ń gbé sùúrù.
Bọ́sítì, ó dẹ́ ẹ lójú pé Blooms ọmọ yẹn ń gbé.
Ikú nìkan ló sú ọjọ́ gara délẹ̀ níṣẹ́.
Ẹ̀yin ti Blooms Hostel, ẹ kú àmójúbà àwa toríta ìyá kú ọmọ sọnù wọn bí ìyá àyàn.
Àbíyá tí a nìkan.
Àkúṣẹlẹ̀ fọ́ọ̀sì Dàdánbàlì lẹ́sì tó ṣe bẹ́ẹ̀. Ó yá ìwọ náà mọ̀ so ní kí sódà panáko tó sùn ọjọ́ yìí Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kí.
Mr. Man ò ríran ni.
Ẹ rọra, Mr. Ọ̀gá, ṣọ́ba mọ́tò ẹ̀jẹ̀ ni.
Wá, ìwọ ṣe sọ̀rọ̀ bí ọ̀tá ajé báyìí.
Àkúṣẹlẹ̀ fọ́ọ̀sì dàdánbàlì lẹ́sì tó ṣe bẹ́ẹ̀ bóyá ìwọ náà mọ̀ so ní kíkọ́dà panáko tó sùn ọmọ ìjọ yìí ọmọ ghetto bí ìjọba gan ẹ̀ ìjọ òwò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kí. Ibi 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 tí bá ti ń kí bàbá dẹ́ tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí tilẹ̀ tí gan farakí ọmọjọ yìí smoda lọ́gbẹ́gì níkì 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 gan yarí kò sáré kò dorí mú àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko India ghetto àwọn ọba ní àjàgbà wọ́n bá ní àtọ́rọ́ wọn àpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀ India ghetto.
Ẹ fún one time díẹ̀ sí.
IPO, kí ni tẹ́ ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ẹ mọ̀ pé kò sí ohun tó máa ń bí àgbánú bíi ilẹ̀ tá a gbá ta pàtì síbì kan tá a kò. Ẹni ẹ̀ ń wọ́ daràn, ẹ̀yin náà wọjọ́ tẹ̀ tí ń wọ́ daràn tẹ́ ẹ̀ rí. Ó yẹ kẹ́ mọ̀ pé ìyá yìí ló yẹ kẹ́ lọ mú un. It's like bí ìgbà tẹ́ fẹ́ fi igbó dídí ṣú ojú ẹjọ́ tí òrùjú ni.
Rárá, kò rí bẹ́ẹ̀ o. Adìyẹ ńlá ogun ìyá rẹ̀ ní òjá mọ́. Chief, à ń gbìyànjú.
IPO, ká tó kí ni ká tó yin ni, ó dàbọ̀ ọjà. Ó dìgbà tẹ́ bá ṣiṣẹ́ tèmi ní ẹ ṣe kí n tó mọ̀ pé ń gbìyànjú.
Ẹ̀yin ẹ ṣáà fún wa ní time díẹ̀ sí. Èmi àṣọ yín pé a máa rí mú báyìí.
Daddy, look at Ayọ̀mídé.
Ayọ̀mídé.
Ẹni tá à ń wá rèé náà.
Ayọ̀mídé Ayọ̀mídé.
Ẹni tẹ́ náà ń wá tẹ̀rí rèé.
Ayọ̀mídé.
Ó yẹ.
Ẹ nìṣó.
Òun là ń wá tàrí.
Sórí bó ṣe ń pretend yìí kò lè help ẹ. Tí o bá jẹ́wọ́ fún mi, èmi ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Ayọ̀mídé.
Ẹ dákun, Ayọ̀mídé wo lẹ̀ ń kígbe gan? Ẹ jọ̀ọ́ o. Ẹ wò, èmi ò ga bí mo ṣe wà yìí o. Kí wọ́n lọ máa tí ì sí ẹ máa já àbàkù kọ́bọ̀ tó yọ kò sí àwọn ọmọ gẹ̀.
Stop playing games. Sórí gbogbo bó ṣe ń continue láti máa pretend yìí kò lè ràn ẹ́ lọ́wọ́ rárá. Ṣó yí ẹ, o dáràn tán, o wá lọ change look ẹ. O tún wá ń ṣe bí àwọn ọmọ ọ̀rá ìsà, o ń disguise ni ẹ lójú rẹ.
Ọ̀gá ọlọ́pàá, ẹ stop ṣe bẹ́ẹ̀, èmi ò kì í ṣọ̀daràn o. Sọ́sọ́ fún mi pé Spain mo ti wà ní. Ẹ wò, èmi ò gbọ́ pányá o, mi ì gbọ́. Gbogbo tíátà tẹ́ ń ṣe wájú mi kò jẹ́ mí. Abẹ́tà kí lọ ṣe investigation yín dáadáa. Ṣe fẹ́ gbọ́? Ṣaléwá aka Lefty lọ́mọ, òun lorúkọ tèmi o. Bàbá mi, bàbá oníbàbá ló ń jẹ́, ọkọ Àyìnkẹ́ Asílẹ̀kẹ̀ aka màmá onímàmá. Transfer go down the lane ní investigation yín, ẹ lọ sí Mátìmínú Gbádìá, wọ́n máa já yín sí ibẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ yá mi bẹ̀, èmi Lefty. Kò sẹ́ni tí ò mọ̀ Lefty bẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ bàbá òun bàbá Àyìnkẹ́ Asílẹ̀kẹ̀. Wọ́n á géèdì kiri club báyìí ni. Ẹ wò, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin lẹ́ máa Ayọ̀mídé tẹ̀ ń wá o. Ayọ̀mídé kọ̀ ọ̀bànújẹ́ ni. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ìfẹ́ gun two fighting lèmi o, mi máa Yọ̀mídé.
Hello, lawyer. Mo wà okay. Ẹ́ wọ́n ti rí Ayọ̀mídé. Níbo? Ok, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Hey, Ọlọ́run. Hello, Kọ́yìnsọ́lá.
Lọ́yà sọ wípé wọ́n ti arrest Ayọ̀mídé. Mo mọ police station ẹ, mo mọ.
Ok, mo ń bọ̀, màá wá bá yín bẹ̀ mà, màá wá bá yín bẹ̀ mà. Kíyà, àbí kí lè mo jẹ wọ́n ẹ̀, mo wọ́n ẹ̀ pé kó má kó ibi tó wà. Shit. Mo ti arrest ẹ̀ ní tó.
A gbọ́dọ̀ parí ẹ̀ka lè mọ fún dípò. Yeah.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, wọ́n mú ọ̀rẹ́ mi kan bọ́ àìwá síbí, Ayọ̀mídé Babalọ́lá ló ń jẹ́.
Ayọ̀mídé Babalọ́lá?
Bẹ́ẹ̀ni.
Ní station wa bíbá?
Ayọ̀mídé. Ayọ̀mídé.
Ẹ máa ro mi o, ẹ jọ̀wọ́ o, mi ò mọ̀ ẹ́ o.
Ṣé ẹni tẹ́ ẹ sọ ni?
Bẹ́ẹ̀ ni, òun ni.
Ẹ wọ́n mú lọ sọ́dọ̀ DPO, IPO yẹn ń bọ̀. Ẹ jókòó de, ó ń bọ̀.
Martin's Fields Anomaly album out now with Smart Hit Necessary.
Ó necessary àti lówó necessary.
Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shiriri. Secure the Bags featuring Fouls the Bad Guy.
I just want to secure the bag.
Judice. Show Me, and much more.
Show me.
Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today.
Ẹ wá bí wọ́n bọ̀, okay.
Ìṣòro bọ́ sílẹ̀. Òun ni sà.
Ayọ̀mídé, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe wá rí?
Ìyá, ṣe kójú sápò ni abẹ́lé ṣíngọ́ọ̀mù ojú. Ayọ̀mídé yín dà? Ẹ jọ̀ọ́ o. Gbogbo eléyìí.
Èmi mà ní, èmi màmá ẹ̀.
Màmá, màmá tèmi kẹ̀. Ẹ̀yin jẹ́ gẹ́gẹ́ bíi màmá onímàmá bá díà. Èèyàn ọlọ́pàá ìṣá ẹ kàn sọ mí di star sùn lèrè ìṣá. Ẹ gbọ́dọ̀ wá pé bòmí bíi túwo ìyá Bọ́lájí Oscar ní bàdíà. Pé ayé ń ṣerú ẹ̀ nù, ó wà alright, but ìyá lọ́wọ́ Ayọ̀mídé ẹ̀ síwájú mi ṣàyọ̀mídé o, àkógbó sí mi lápò mi ò ṣàbá mi bẹ̀rẹ̀ mi ṣàyọ̀mídé o, jọ o.
Èmi mà ní Alákẹ́.
Ẹ dá padà ìyá alálàkẹ́ olówó àṣeyí lálàkẹ́ lábàá tiwa ògúnfe ló ń jálàkẹ́ ṣẹ́ gbọ́ àdánwò ṣàlàkẹ́ o.
Ẹ dúró, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé ìwọ fẹ́ máa deny mummy ẹ̀ ni?
Ọ̀gá ọlọ́pàá, abeg sir, èmi ò ní lè deny àyíká sílẹ̀kẹ̀. Màmá ni màmá mi jọ sílẹ̀kẹ̀. Kò jọ. Èmi lè ṣe two fighting làwà.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, má bínú, ẹ máa ní láti fún mi níbi 5 minutes, ń bọ̀.
Okay.
Ń bọ̀ sí lọ́yà, ń bọ̀, àbúrò right back.
Ọlọ́run á fún yín láyọ̀ mi lórí o.
Lọ́yà.
Yes.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ bá mi sọ̀rọ̀.
DPO, ṣe rí gbogbo kàtìkàtì Táyọ̀mídé ń sọ yìí kò yé mi.
Gbójú bẹ́ẹ̀, ta ló ń ṣe kátikàti? What can fòṣì, what can fa nonsense, ó ń wojú ni. Fàtà àbí kí ló gbé sọ́run? Jọ o, jọ o, mi lè dé bá pàṣẹ jọ o, jọ o.
IPO.
Sir.
Take her back to cell.
Farabalẹ̀.
Èèyàn ló gbé bẹ́ẹ̀, ẹ̀rọ kò gbé bẹ́ẹ̀, ó jà ajá lọ, èwo ló ṣí à, ó jà.
Lawyer.
Yes.
Ṣé ẹ rántí pé ọ̀rọ̀ tó mo sọ ǹjẹ́ sí fẹ́ máa jáná báyìí? Kò sí òbí tí ọmọ ẹ máa wà nínú ìdààmú tí ò ní wọ́nà bó ṣe máa yọ ọ.
Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi rárá, tí n bá ní ó yé mi rọ́ ni mo pa.
Bí Ayọ̀mídé ṣe ń behave kò yé mi rárá rárá.
Mo fẹ́ kẹ́ mọ̀ dájú pé ẹlẹ́ṣẹ̀ kan nílò láì jìyà.
Of course.
Mọ́mì, ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Mo rí tó Ayọ̀mídé wọlé sí i. Kí ló ṣẹlẹ̀, mọ́mì?
Ayọ̀mídé.
Bẹ́ẹ̀ ni mà.
Ayọ̀mídé.
Ìbínú ò ṣe nǹkan fún ní sùúrù ní bàbá ìwà. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Adíá fún inú bíbí tó gbalé ayé kan tẹ́dọ̀ fùfú gbòdì ẹ̀dá. Inú bíbí ló gbẹ́dọ̀ fùfú níyàwó. Wọ́n wá ń jìjọ́ ń bímọ ariwo. Ifá olókun aṣọ̀rọ̀dayọ̀. Ìwọ mọ̀lẹ́lẹ́rìí ìpín àtórí ẹni tí ò sun ọ̀ṣẹ́. Ọkùnrin dúdú tínú ẹ̀ funfun. Ibi tá à ń lọ gan-an ni kò fi yé mi. Èjì ògbè, èjì èjì ni mo gbè, òun ò gbẹ́ni kankan mọ́. Adíá fún èjì gbèmí tí ń ṣọmọ ìyá mọ̀yàmọ̀yà tí wọn ò jùmọ̀ jọra wọn láì jùmọ̀ yàtọ̀. Wọ́n ní ẹbọ ni kó o rú fún wọn, kó o lọ rèé wá ọ̀gẹ̀dẹ̀ ẹ̀dì àgbààgbà méjì, eku méjì, ẹja méjì, ẹyin díẹ̀ méjì, kó o kó gbogbo rẹ̀ kó o fi rúbọ. Káyé ó lè yẹ Táíwò èjìwọ̀rọ̀, kó yọmọ Kẹ́hìndé èjìwọ̀rọ̀, kó ohun gbogbo kó ṣe mọ́ yẹdùn. Rírú ẹbọ èrò àtúkẹ̀sù. Ẹ̀yin ò rí fá ọjọ́ náà bí tí ń ṣe. Ẹ̀yin ò rí fá ọjọ́ náà bí tí ń ṣe ooo. Ẹ̀yin ò rí fá ọjọ́ náà bí tí ń ṣe. Àparí inú mi mọ́ bá tòde mi jẹ́ o. Àparí inú mi mọ́ bá tòde mi jẹ́ o. Àparí inú mi mọ́ bá tòde mi jẹ́ o. Ẹ ǹlẹ́ arábìnrin.
Ẹ ṣé bàbá.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọmọ tẹ́ ẹ ti torí rẹ̀ wáyìí, tẹ́ ẹ ní bínú àbísódì yìí, ìbejì ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá, ìbejì ni.
Èdùmàrè ò pín wàhálà mọ́ yín. Ẹ̀yin fúnra ara yín lẹ fi gọ̀ǹgọ̀ fà á. Nígbà tẹ́ ń bẹ nínú oyún àwọn ìbejì, wọ́n dá ifá kan fún yín gbà náà. Wọ́n ní kẹ́ ẹ ṣètùtù fún wọn káyé wọn lè bá a rójú. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ ṣe é. Ẹ wá pe Fálèké, ẹ pèṣù lólè, ẹ wojú ọjọ́ yànyànyàn bíi kílẹ̀ ò mọ̀ ṣú mọ́.
Ẹ ṣeun bàbá, ṣe rí gbogbo ohun tẹ́ sọ pátá ló yé mi. Àmọ́ ní báyìí, kí ni nǹkan tẹ́ rò pé a lè ṣe sí gbogbo tó wà nílẹ̀ yìí? Kí ló kàn?
Ibo nkejì wà?
Ìkejì. Ìkejì wà ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kan lókè ọ̀yà náà.
Ẹ wò mí, ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé ẹ rí èyí tí ń bẹ lọ́dọ̀ yín tẹ́ ẹ ní ń bínú àbísódì yìí? Bí kejì náà ti mọ wùwàkíwà níbikíbi tó bá wà lọ́hùn-ún, àfi kẹ́ ẹ ya tètè lọ rèé kó àwọn méjèèjì wá, ká ṣe ètùtù yìí fún wọn, káyé wọn lè bá àrójú, kó lè bá àráàyè. Ẹ tẹ̀lé ní tí Ifá sọ o.
Excuse me. Ayọ̀mídé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bí ti báwo? Ìgbà tó pè mí lẹ́ẹ̀kan yẹn, I was in the bathroom.
I know you've explained to me. Ó ti sọ yẹn fún mi lórí fún bọ̀kọ́ tí mò ń sọ ni wípé ìwọ ni mo rí police station sí, ìwọ ni mo filẹ̀ ní police station now. Dúró lọ. Ṣé ìbejì ni ẹ ni?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Kọ́yìn, what is all this? Mi ò kí ń ṣèbejì. Kò sẹ́ni tó arrest mi bí tí mo sá sí iná náà ni mo wà látọ̀.
Mo mọ̀ pé I know you said it. Mo gbọ́ ẹ, but what I'm saying ni ìmọ̀ àti mọ́mí mo fi mọ́mí lẹ̀ police station, ìwọ ni mo rí.
Mi ò understand. Mi ò kí ń ṣèbejì.
What is happening?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
No, I'm confused here, you see. A máa ní láti ṣe nǹkan. We have to do something fast because.
Orí mi.
Ìwọ ni mo rí.
Ibi tí mo wà náà rèé.
Ìwọ ni mo rí.
Are you drinking?
No.
Kọ́yìn mi ò kí ń ṣèbejì. Kí ibi tí mo sá sí náà ni mo wà. Don't even know bó ẹ tètè wá fẹ́ sùn bí bá.
Ìwọ ni.
Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto, tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee? Àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí. Bàbá náà tí mo yarí bí abókí. Bọ́ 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 sí ń farakí. Tilẹ̀ tí gan farakí. Ọmọjọ Ibo Skoda lọ gbégi. Níkì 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 gan yarí. Ó sáré kò dorí mú. Àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko. India ghetto, àwọn ọba ní àjàgbà. Wọ́n bá ní àtọ́rọ́. Wọn nàpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀. India ghetto yé. Wọ́n fọ̀rọ̀ síkú bí àgbà, wọ́n dẹ̀mọ́ bí ológbò. Wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Níkì Skoda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Ibo was born in the ghetto. Bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto. Màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ. Lefty ọmọ ghetto, ọmọ Ikó tó jọ ọmọ ghetto. Màmá láyé tí onígẹ̀, má fi kẹ̀ ṣakọ sí mi, ṣótó ti bọ́ sí. Ohun ẹ̀ òkì tó, ṣótó ti níkì. Má lọ Skoda, tó ṣe bẹ́ẹ̀. Paná kó tó sùn. Máa wojú ẹ. Tójú bẹ́ẹ̀, kó gbálẹ̀ ságbójú jọ. Ọmọ ghetto. Èmi ọmọ ghetto, Lefty ọmọ ghetto.